Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́, ẹ káàbọ̀ sórí ètò Alábàárò mi.
Ẹ kálẹ́, Alájí.
Ẹ má sọ ọkọ yẹn, ẹ sì má sọ bí ẹ ti wá.
Ẹ kálẹ́, Alájí.
Yes, sir.
Torí ọ̀rọ̀ ìyàwó mo ṣe wá sà. A ti wà lórí issue yìí láti last year November. Fibroid ló lọ ṣe ní hospital. Ìgbà tá a dà ṣe tán, ọjọ́ kẹta ẹ̀ ní another sickness trigger jáde lára ẹ̀. Ó di pé pulse ẹ̀ increase, BP increase. A ṣáà bẹ̀rẹ̀ sí ní náwó ànáwó.
Pulse increase, BP náà increase.
Increase. Wọ́n ṣáà control ẹ̀ ń gbà yẹn, but along the way mo wá rí i pé voice lọ. Ó ń bì, oúnjẹ ò dúró mọ́. Tó wá ti lè wúkọ́ báyìí, oúnjẹ ò dúró mọ́ ń kù. Ó wá di pé a ṣáà náwó náwó ń bẹ̀ yẹn. Ìgbà tó máa rí i pé kò sí changes, àwa sí UCH. From UCH, wọ́n discover pé wọ́n ní chest problem lónìí. Wọ́n ṣe surgery fún, ṣùgbọ́n láti ìgbà tó ń ṣe surgery yẹn, Aláàjì, kò sí yàtọ̀. Kò sí yàtọ̀. Ṣùgbọ́n nǹkan tí mo wá later ló wá sọ pé òun rí i pé wọ́n fóun níbọn ní ẹ̀ márùn lójú oorun, lójú àlá, pé àtìgbà yẹn òun wà òkè mọ́. So òun sì kò tiẹ̀ lè jẹun mọ́. Tó bá jẹun sì bíi custard, bí ògì ló kù, kò lè jóúnjẹ gidi mọ́ sí. So kọ́mọ Nàìjíríà gbà mí, kán ṣalábàálò mi lórí ẹ̀. Lóòótọ́ o, ilé wa lè o. Ibi tí mo ti jáde lè o. Mẹ́rin ni ọkùnrin ìyá wa, ọ̀dọ̀ mi nìkan ni ìyàwó kù sí. Ẹni tán bí mi, ìyàwó ẹ̀ ti ṣaláìsí, èmi ló next sí. Kí ìyàwó má lọ kú bíi ti ìyàwó ẹ̀gbọ́n mi. Ẹni tán bí tẹ̀lé mi, wedding ò last fún a year tó fi túká. Ẹni tán bí tẹ̀lé nìyẹn kò tiẹ̀ tí mọ̀ bóyá òun á ṣe wedding àbí òun ṣe wedding. Èmi mọ̀ pé ibi tí mo ti jáde lè kán má lọ pa ọmọbìnrin mọ́ mi lọ́wọ́ ni mo ṣe ní kọ́mọ Nàìjíríà gbà mí. Lóòótọ́ àwọn ló bí mi. Ayé tí mo wá, lóòótọ́ mo lè sọ pé graduate ni mí, ṣùgbọ́n ayé graduate ò sínú ayé mi. Certificate wọn jẹ́ n fi ṣiṣẹ́ àròdà lẹ́rí. Mi ò dẹ̀ máa ọmọbìnrin ló tún wá ràn mí lọ́wọ́, ọ̀nà tó táwọ́ sínsìn tán ní pé àfitán bá pa kó tó di pé káyé mi lè di nǹkan tán fẹ́, nǹkan tán fẹ́. Òun ṣe ní láti last year, láti March, ilé tí mo wà tí mo fúnra mi kọ́, March mo ti kúrò nílé mi tí mo ti sùn lé mi last. Ilé onílé ni mò ń gbé di mo ṣe wà yìí.
Why?
Ọjọ́ tá a kúrò ní UCH tá a délé, oorun tó sùn mọ́jú kò jọ bí pòkú ẹ̀ mo gbé jáde nulẹ̀. Ìgbà náà ti ní pé bóyá kí n yẹra, mo ti yẹra títí di mo ṣe wà yìí. Ilé onílé ni mo wà. Tó bá jẹ́ iná fẹ́ gbà kán gbalé, kán jẹ́ kí ilé mi wà lálàáfíà, kán jẹ́ kí n wà lálàáfíà. Òun ṣe ní pé kọ́mọ Nàìjíríà kan ṣalábàárò mi, torí sìn ariwo tó ń pa ni pé ó ń rẹ̀ wọ́n láti inú wá, kò lè àjọ wá síbí ni, kò lè dìde rìn. Kò lè dìde rìn mọ́.
Ibo náà wà báyìí?
Ó wà ní mọ́tò ń ta, kò lè dìde rìn mọ́. Ó dẹ̀ ń pariwo, ó ń rẹ̀ mí láti inú, ó ń rẹ̀ mí láti inú. Kò sí nǹkan tó jẹ ábì ni. Kán gbà mí, kán má jẹ́ òkú bí ẹ̀gbọ́n, bí ìyàwó ẹ̀gbọ́n mi ṣe ṣaláìsí.
It's alright, it's alright. Ẹ máa gbọ́, sáwọn ẹbí wọn sáà mọ̀?
Ìyá ẹ̀ ti kú, bàbá ẹ̀ ti kú, but àwọn àbúrò ẹ̀, òun làkọ́bí, àwọn àbúrò ẹ̀ mọ̀ sí.
Àwọn náà dẹ̀ wá ń wò wọ́n.
Ẹ ilé wọn ni mo.
Ó dàbẹ̀, ó dàbẹ̀, ó dàbẹ̀.
Ṣùgbọ́n mi ì lè sọ jáde.
Ẹ má sọ, ẹ má sọ.
Tó kọ́mọ Nàìjíríà ṣalábàárò, kán gbà mí, kán má jẹ́ òkú. Tó bá kú, ẹ̀sìn mi á pọ̀. Tó bá kú, ayé á gàn mí, wọ́n á yọ̀ mí, tó rántí ń wò pé wọ́n fẹ́ wo ibi tí màá bá jáde ayé mi. Mi ì dẹ̀ mọ nǹkan tí mo gbà lọ́wọ́ wọn, mi ì mọ nǹkan tí mo fi ṣe wọ́n. Mi ò mọ nǹkan tí mo fi ṣe wọ́n, Aláàjì. Mi ò mọ nǹkan tí mo fi ṣe wọ́n.
Ẹ dẹ̀ fẹ́ kí ìyàwó yín kú?
Aláàjì, kò gbúdọ̀ tó bá kú, ẹ̀sìn mi á yọ. Ayé á gàn mí, àṣírí mi á tú, kí kúkú sọ bẹ́ẹ̀ yẹn. Àṣírí mi á tú. Òun ló dúró bíi lẹ́yìn Ọlọ́run, òun ló kù fún mi. Ah, mo ní certificate mo ní, mi ò fi ṣiṣẹ́ rí. Ibi tí mo ti kọ́kọ́ ṣiṣẹ́, mi ì ṣiṣẹ́ ju 6 years níbẹ̀ tán fi ní kí n máa lọ 2 weeks COVID. Àtìgbà yẹn mi ò níṣẹ́ lọ́wọ́.
Òun ló ń gbé mi. Ilé COVID tí mo lọ ni mo wà di bí mo ṣe wà yìí. Ọ̀gá tá a jọ ṣiṣẹ́, ilé iṣẹ́ ńlá ni mo ti ṣiṣẹ́, tí mo bá dárúkọ ẹ̀, gbogbo èèyàn àwọn pé kí ni mo ẹ́, ṣùgbọ́n ilé 2 weeks, 2 weeks tán ní kí n lọ, mi ò padà síbẹ̀ mọ́. Ọ̀gá tá a jọ ṣiṣẹ́, after the COVID, wọ́n sanwó tiẹ̀. Èmi tí mo ṣiṣẹ́ lọ́ndà ọ̀gá, wọn sanwó tèmi. Wọ́n ní Alhaji.
It's alright. It's alright. Ah! Ìyàwó yóò lè jẹun jàbí alára mọ́.
Bẹ́ẹ̀ ni, nǹkan bí omi nìkan ló wá ń tè kí n sì.
Wọ́n dẹ̀ ní kò kí n ṣe medical issue.
Ọfà ni mo lè sọ pé, torí ọ̀rọ̀ ìbọn yẹn, kò sí oògùn tó lò mọ́, kò ní ìtumọ̀ mọ́. Wọ́n jẹ́ ń lọ, ẹni tó tún jẹ́ alára, ẹni tó tún jẹ́ olùrànlọ́wọ́ fún mi, wọ́n tún fẹ́ mú kúrò lọ́nà fún mi.
Ó ṣáà lè mu nǹkan bí omi.
Ó mu nǹkan bí omi, ó mu omi, anything goes with water, ó mu.
Ọ̀lẹ làwa, ṣùgbọ́n alágbára lọ́lọ́run.
Bẹ́ẹ̀ ni.
Àwọn nǹkan táwa ò lè ṣe wà.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n kò sí ní tọ́lọ́run ò lè ṣe. Àbí ẹ gbà Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni? Mo gbà sá, òun náà mo ṣe wá.
Lójú èèyàn, èèyàn lè rò pé ó ti tán, tọ́lọ́run sọ pé ó kù.
Bẹ́ẹ̀ ni sá.
Ìjẹ̀bú, very early, very very early in the morning, prioritize this one. Ẹ dìde.
Ẹ ṣé sá, ẹ ṣé o.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.